Tí ẹ̀yin èèyàn mi, mo kí yín o, ẹ kú òpin ọ̀sẹ̀, ọ̀sẹ̀ á dùn fún wa o. This week go sweet for us o. Abeg, if anybody know mathematics, because me I no go school, I wan make una this 57 kobo on ₦1 wey Dangote talk about. This one no be fake news o, because before me I go do something, this na cable news. Let's say 50 kobo. Ẹ jẹ́ ká gbà pé 50 kobo sí 50 kobo. Let's say na 50 kobo or na 57 kobo per each ₦1, each ₦1. That means me, if I buy cement from Dangote, for example, I dey buy cement for Dangote for sometime I buy 11,000. It's not last year, 11,000. How many naira wey dey for 11,000? Abeg make una help me o. Baba mi Waziri Jinadu, una dey here? So now, is Nigeria poor? Ṣé Nigeria poor ṣá? Ṣá poor ṣá? Ṣá poor ṣá? Ṣé ìlú yẹn poor ṣá? Òun ló jẹ́ kí n máa jiyàn ẹ̀ pé no, mo lè fògùn ẹ̀ gbárí torí you know why Nigeria no poor, we no poor, we no poor at all. See the way our people dey do party, tó bá ṣe party báyìí, ẹ̀rù Ọlọ́run á bà ẹ́. The way our people wey dem dey take dey enjoy, ah, wey dem dey take dey spray money, if una see am, ẹ máa bẹ́rí ni chai sir. Ṣé Nigeria dey poor? See the money wey this man talk say Nigeria government dey make on any ₦1 wey dem make. If Dangote make ₦1, Nigeria go take 57 kobo out of that ₦1. Now, make I see people wey dey. Mami mi Olúbùnmi, kò ní bàjẹ́ fún yín. Abeg, ẹ bá ẹ̀yin lọ school, ẹ̀yin lọ school, you go school now. Abeg, help me, help me. How many cement wey you don buy? Shey you don build your house for back home? Abeg, ask your husband, mommy. Ask am, make we shiro am, make we calculate am, shiro am. How much you don give federal government? Road no dey o, hospital no dey work o. You see wetin Trump do recently now? No be what day is that? Na this week o. He say Harvard University, no international student, no, make una dey go, not take international student. When una steal our money, una go carry una children come Harvard University. But all of the school wey dey for Nigeria now, gbogbo yín ń pariwo sí, why can't we make an atmosphere when America, other countries go come dey seek admission for Naija? Àwọn ọmọ Nàìjíríà mọ̀wé. We are so blessed and rich. Human power, mineral resources, naturally, spiritually, energy, physique, talented. That is whom we are. But because of this olórí burúkú dem, the ìka ènìyàn dem, so-called evil elite o, no be all of them o, no be all of them. Some of them are good wey dem dey seek good for Nigeria. People like Okonjo-Iweala, people like Ogunlesi, people like I don't even mention their name.
No even mention their name finish. See Elumelu, see Davido, see that guy, he dey help upcoming artists. See my friend Ibrahim Chatta, he dey help people. A lot of people like that. Now see Odunlade, Odunlade, now see how many people wey don raise. But all these politicians them, almost all of them, kó má sí hospital ẹyọ kan, kó má yunifásitì kan tẹ́ lè fi ògùn ẹ̀ gbárí. Ẹ̀ wá ń ké pé Trump sọ pé can stop international student. Ṣé kò yẹ kó rí Africa tiẹ̀ pé bẹ́ẹ̀ yẹn ni kán ta mára wọn? Lórí ₦1 tí Dangote bá make lórí cement, federal government ẹ̀ ń jèrè 57 kọ́bọ̀. Òbítíbitì àgbákàmọ́ owó lẹ ti gbà lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ jí owó yẹn, ẹ ní rí alẹ́ ọmọ yín tẹ́ ń jí owó yẹn. Ìbànújẹ́ ẹ̀ lẹ máa rí lágbára lọ́hùn, torí mò ń pa òtútù ń lu yìí ni. Ẹni tí ò bá ṣàmì sàdúrà yẹn, ẹ wò ó fẹ́ rí ìjà, fẹ́ rí ìbínú mi o. Now, 23 years ago, there is this video I want to play for una. 23 years ago, is there any changes?
Nigeria, you go to Nigeria, which is, if not the most corrupt nation in Africa, and it is, it could be the most corrupt nation in the world, Minister Farrakhan.
Oh, now, Mr. Wallace.
It is the most corrupt nation that I have ever covered. I've been there 25 years ago, and I've been there as recently as last year.
Fine. So what? 35 years old. That's what that nation is. Now, here's a...
It could... Last year.
Fine. So what? 35 years old. That's what that nation is. Now, here's America, 226 years old. You love democracy, but there in Africa, you're trying to force these people into a system of government that you just have accepted 30 years ago. Black folk got the right to vote. You're not in any moral position to tell anybody how corrupt they are. You should be quiet and let those of us who know our people go there and help them get out of that condition. But America should keep her mouth shut wherever there's a corrupt regime, as much hell as America has raised on the earth. No, I will not allow America or you, Mr. Wallace, to condemn them as the most corrupt nation on earth when you have spilled the blood of human beings. Has Nigeria dropped an atomic bomb and killed people in Hiroshima and Nagasaki? Have they killed off millions of Native Americans? How dare you put yourself in that position as a moral judge? I think you should keep quiet, because with that much blood on America's hands, you have no right to speak. I will speak because I don't have that blood on my hand. Yes, there's corruption there. Yes, there's mismanagement of resources. Yes, there is abuse. There's abuse in every nation on earth, including this one. So let's not play holy to moralize on them. Let's help them.
I'm not moralizing. I'm asking a question, and I got an answer.
Why would you put it as the most corrupt regime in the world? That doesn't make sense to me.
Can you think of one more corrupt?
Yeah, I'm living in one. I'm living in one. Yes, you've done a hell of a thing on this earth, so you should not be the one to talk. You should be quiet when it comes to moral condemnation, in my judgment. I didn't mean to be so fiery.
No, that's good. It's good.
That's my
Nigeria.
Ẹ wo nǹkan tó fi Parí ọ̀rọ̀ yẹn. I don't mean to be fire. That's just passionate me. Pan-Africanist. I love that man. But 23 years ago, Mami Tope, 23 years ago, 20 good 3 years ago, is there any changes? Ẹ jọ̀ọ́, everybody were even praying that Obasanjo regime should come back because he paid all debt. Bó tẹ̀ jẹ́ pé àṣejù bàbá ọ̀tá elétí gbáyà yẹn ó pọ̀. Ní tó yẹ kó ṣe ńgbà yẹn kò ṣe. Kò ṣe. Kò the same thing lẹ̀gbọ́n mi Ojúyọbọ ń ṣe mistake ẹ̀ ń sìn. Ẹ sọ pé one party system já ó dá ó ṣe ó mọ̀. Democracy is not made for all. That's what I'm. That is. It's bad. Look at that man. Gbọ́ nǹkan tó sọ. I love the way he defend 23 years ago. But tí man yẹn bá ṣe wà láyé báyìí, tó bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà pé we let's go and help our people. Ǹjẹ́ tí man ní bá Nàìjíríà báyìí, ṣé Fúlàní ò ní jí gbé tí wọn ò ní pa lẹ́yìn Buhari? I mean lẹ́yìn bàbá Ọbásanjọ́. Ìjọba mélòó ló ti wá 23 years ago? Is democracy working for us in Africa at all? Is it work? Is it gonna work with the type of people that we have as a leader in that country? See what is going on. Bàbá mi Fágbèmí, yá ẹ̀wìn ní ẹjọ́ tó ń ṣe lọ́wọ́ ní UK, wọ́n ní kán dá 200 million tẹ́ fílẹ̀ padà, wọ́n tún fún yín 10 million compensation dollar. But let me ask you, sir, bàbá Fágbèmí SAN tó jẹ́ kí ló ń pè wọ́n tó bọ́ sípò Màlàmí ńgbà yẹn, àwọn Màlàmí ló start ẹjọ́ yẹn ńgbà yẹn. But ṣé ó yẹ kí irú loophole yẹn tiẹ̀ wà rárá ní system? The system is not good. The system is bad. We need to go back to the basis. Ẹ̀gbọ́n Ojúyọbọ tí ò fọ́ tí ò dẹ̀ ní fọ́, please sir. Ẹni tó sùn lánàá tó jí lónìí, ó rórí ọ̀fẹ́ gbà ni. How could you? How dare you, ẹ̀gbọ́n? How dare you, our politicians? Tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ 2027, ẹ̀yin sọ̀rọ̀ ẹ̀ tí ìtẹ́ ẹ̀ mú lọ́wọ́ ẹ̀ tí ìjẹ́dé làjì, ẹ̀ ń sọ̀rọ̀ ọdún 4 míì. Ẹ fèsì tó yẹ kẹ́ ẹ fèsì, ẹ devolve power. Ẹ devolve power. This Nigeria poor? We are not poor. Ẹ kó gbogbo iṣẹ́ gẹ́gẹ́rẹ́ táwọn èèyàn wá ṣe káàkiri ìlú òyìnbó. Tẹ́ ẹ bá mọ àìsàn tó ń ṣe àwọn èèyàn nílùú òyìnbó, depression, àwọn tó ti kú níbi tó ti ń fa iṣẹ́ tọ̀sán tòru, tó ti kú sílùú òyìnbó, tó ti kú sára, àwọn tó ti wọ́ tó jẹ́ pé wọ́n ń wọ́rìn báyìí, tó dẹ̀ fẹ́ padà sílé, tó lé òṣè padà sí. Ẹ̀gbọ́n ojú tó yọ tí ò fọ́. Àwọn tó bá ní green card l'Amẹ́ríkà báyìí, wọ́n ti tún ẹ máa san owó 5% níbí. Ẹ bá send ẹni tẹ́ bá send owó sílé, á tún san 5% owó yẹ lówó tó jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, economy Amẹ́ríkà, iná ti ń jó dórí kókó. Mo mọ̀ pé gbogbo àgbáyé ni o, kì í má sọ pé Amẹ́ríkà nìkan. Tí ẹni tẹ́ ń ké Nàìjíríà, tẹ́ ń ṣe gbá, tẹ́ ń ṣàwó, tẹ́ ẹ̀ dẹ̀ ń support bad government, mostly ẹ̀yin agbófinró tẹ́ ń pààyàn káàkiri, tẹ́ rí Boko Haram ń bẹ̀ tó lè yìnbọn sí, tó jẹ́ pé ọmọ school 14 years ló lọ́ yìnbọn pa. Àkókò máa ń pé ìbọn tán kó lé ẹ lọ́wọ́, wọn ò kọ́kọ́ ṣe àyẹ̀wò ọpọlọ. They never even go for a medical test, brain medical test, because most of all these policemen, we see it on social media, drunkards, and they were having gun on their heads. Imagine someone was coming from in Germany. He's a Ghanaian Germany citizen and coming with His wife to Nigeria for the first time. If you see how these policemen molest, destroy this man, the way they deal with him, searching his bag, all of that, only first impression in life. Some have died because of this stupid in 1999 constitution. And I have a message for you, Ẹ̀gbọ́n Ojúyọbọ tí ò fọ́. If you cannot listen to the people like this that you fought for democracy, you remembered. Let me flip what you said yesterday, Ẹ̀gbọ́n Ojú tó yọbọ tí ò fọ́. Because àwọn tó yí ẹ̀gbọ́n ká yìí, èmi máa ń pè wọ́n ní ìka ènìyàn. I call them wicked people. They want him to fail. They want him to fail. Òun ló jẹ́ ká má bàa sọ̀tọ̀ ọ̀rọ̀. Àmọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ̀gbọ́n Ojú tó yọbọ tí ò fọ́. Ẹ̀gbọ́n, ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ gbàgbé pé ẹ kìíní kan, Ọlọ́run ló mẹ́ni tó máa jí lọ́la sà. Ọlọ́run ló mẹ́ni tó máa jí lọ́la. Ṣé nígbà tá a wọnú ọdún yìí, ṣé anybody lè mọ̀ pé Trump á wọ pé ẹ kò ní sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ ṣe báyìí, kò ní sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ ṣe báyìí? Sunday Adélàjà ní Ukraine, ó kọ́ wọ́ bojú ẹ̀ ni. Mi rò pé bàbá yẹn, mi rò pé ó ní one plot of land sí ìlú ẹ̀ Nàìjíríà. Tọ́sẹ̀ lọ ń dáwó fún níbi tó ń gbé pamọ́ sí. You can imagine that. Ọlọ́run ló mẹni tó máa jí lọ́la, ẹ̀gbọ́n ojú tó yọbọ́ tí ò fọ́. Ó ti débẹ̀, ó ti débẹ̀. Devolve the power is the best way to go. Tó o bá fi gbogbo ẹni tí ń ṣe Nàìjíríà, Fúlàní tán tọ́ ìfitajọ́ lọ́hùn wá, wọ́n máa wá bàjẹ́ ni. Gbogbo àwọn tó yí ẹ ká dẹ̀ mọ̀. Wọ́n mọ̀. It is because of that self-centered and self-admission. Òun làwọn yẹn sọ ní, erin yẹ́yẹ́, erin yẹ̀yẹ́, erin yẹ́yẹ́, erin káre. Don't let them deceive you. Obasanjo regret it. Jonathan regret it because they did not do what they supposed to do. Do you see how many people have been killed from our gallant soldiers? Do you know how many communities have been run over, that have been taken over by insurgents in Nigeria? Do you know how many insurgents have entered Yoruba land? Ẹ̀gbọ́n ojú tó yọbọ́ tí ò fọ́. Don't let anybody deceive you, sir. Ẹ̀bẹ̀ abẹ́ ẹ yìí o. Ẹ amóbì méjì mú ẹbí à ń bẹ̀ ẹ́ yóò jọ. Devolution of power bá wa ṣe yìí, bá wa ṣe. Mẹ́fìwé tí ayò, mẹ́fìwé tí ayò. Ah, no, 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 no. Tá a bá sọ nípa tíṣẹ́ tí ó gbìyànjú, àwọn nǹkan kọ̀ọ̀kan wà, nǹkan kọ̀ọ̀kan wà, nǹkan kọ̀ọ̀kan wà tó ti set, tó ti set. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ set ẹ̀ sà, after you set it, after this yeye people wey dey use cow urine dey baff, if dem come, wetin go happen? Dem go still destroy am. Dem go still destroy am. Eh? Ẹ̀gbọ́n, if you don't listen to somebody like this man, ah, no, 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 no. I will be disappointed in you.
I put you in a rather difficult situation.
Yes.
Perhaps not what you, at this age, what you probably will imagine you'll be in, but it's going to be a very few minutes of feeling like that.
Sure.
Let's assume that you are President Olisa Agbakoba, President of Nigeria. Just for a moment, imagine it. And for all you have analyzed, President Olisa Agbakoba, what would you do to Nigeria today if you were the president?
Sure. Yes. The first thing I'll do is to dismantle the Constitution. That's the first thing I'll do. I'll dismantle the Constitution. I'll call in the elders, social elders, religious elders, traditional elders, political elders, and say, I'm in trouble.
Ẹ bá ń pàtẹ́wọ́, ẹ bá ń pàtẹ́wọ́ fún, ẹ bá ń pàtẹ́wọ́ fún.
Things are not working. What can we do? I'll have a frank conversation and say, I'd like to make Nigeria a place where everybody feels equal. And the only way I can do it is to take government to the roots. There are things I can't do that I see in the Constitution. I don't want to do them. So I would like to have a situation where I distribute power and pass a new constitution. And in fact, I see a model. I see the 1963 model. Can we have that so that the regions will have its space? MKO once told me when I visited him that one of the ways in which he had peace was he never allowed any wife to dominate.
Bàbá mi Waziri Jinadu. Ẹ wọlé kanlẹ̀ sínú mọ́tò yìí o.
So if wife A wanted to cook okra soup for the kids, that's fine. Another one wants to cook amala, that is fine.
But if you decide to have one central wife who says today is rice and beans, but most of the children don't want it, then there's a problem. So decentralization is the way to go.
All right. So sadly, your reign as president is over.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún.
And unfortunately, I made you president in 1 minute, and you've told us what you will do. But now, do you think that the original president, President Bola Tinubu, has the political will or could do what you have described now?
Yes. I don't see why not. Bola Tinubu is a great friend of mine, and we used to talk very much in the democracy during the struggle. And I don't see what's holding him, honestly. I think he has the will and the capacity to carve his name in history. There is not President Tinubu reducing his powers and strengthening the states and the local governments will not make him less President Tinubu. It will make him more effective. You know what I always tell people who are my friends in politics? I say, you guys spend too much politicking. Every night you are cavorting in rooms and all that. But there's something very simple you can do. Win the hearts and minds of people. It's the easiest way. Win people by being good. Deliver schools, deliver hospitals, deliver good jobs. They will not forget you. They will, in fact, line up and vote for you because you are the man who did not ask anything from them. But if you think you can keep buying, because you know the game of Nigerian politics is to buy the votes and to rig. You know that. That's why every time we are over clogging the courts with petitions. Why can't politicians, and for the life of me, I don't understand it. I am a political leader. God has allowed me the opportunity to govern people. I will do good by them. That's how they will love me.
Ó yà mí lẹ́nu.
That's the reason they will come back and say, we want you to continue.
Ó yà mí lẹ́nu. Wọ́n bá ti débẹ̀ báyìí, orí wọn á dẹ̀ dàrú.
That's the easiest way to get into government and to continue for the 8 years that you are there.
You can imagine nǹkan tí bàbá Àgbákò yẹn sọ. Nígbà tí Tinubu ẹ̀gbọ́n mi tójú ẹ̀ yọbọ yìí tí ò fọ́ yìí, tó wà ní Èkó ńbẹ̀ yẹn tí Ọbásanjọ́ gàjẹ́, gbogbo wa la support ẹ̀ ńgbà yẹn, ó gbà pé one party system state ò dáa. Why are we so selfish like this? Why? Why tẹ́yìn àwọn tó yí ẹ̀gbọ́n ojú yọbọ ká tó fi ń ṣe iṣẹ́ ìkà báyìí? Devolve this power now. Ìyẹn ò dẹ̀ sọ pé kó o má débi tó, ìyẹn ò dá kò dágbára ẹ̀ kù. Why tó jẹ́ wípé alójú kòkòrò ọ̀kánjúwà? Bàbá mi Waziri Jìnnàjò, ẹ bá ń bè lọ́wọ́ kí ló ṣe àwọn people wọ̀nyí?
You are there. Why would you, when you are elected, not do anything? Well, it beats me. It beats me. I don't understand it. Why come to office in the first place to do nothing?
Yeah, yeah. Let me allow you to let me allow you.
Why?
You said the president is your very good friend. He's getting into his second year of his reign as president.
Yes.
And if you are to tell him something tonight about the way our country is, and you have said earlier today that we urgently need to take action for our country to move forward.
Yes. Yes. I have told Shem, you already, you are
Let's assume Mr. President Bola Tinubu is watching you tonight.
outdated.
What would you be telling him right now?
Yes. But I've told him. I've told him.
What did you tell him?
I've had the opportunity. I've told him. I told him Nigeria's constitution needs to be reviewed, reworked, remodeled, and designed in a way to suit our democracy and our people. Number one. Two, I've told him that we should practice what I call economic nationalism. Money is in the hands of too few people. I don't want to go into the issue of what happens in our oil governance because nobody will believe it. So I'll just leave that one. But when money in Nigeria is in the hands of too few, there's a problem. Let's have a system to distribute wealth equitably, maybe not equally, equitably. Let everybody feel the impact of government. That's what I will tell him. And that's what I told him. I gave him 10 points, 10 points. And he in fact told me, I will call you.
But what was his response? Did he say that he was going to do any of those things you told him?
He said that he will call me. I'm waiting for the call. I'm waiting for the call.
How long was this?
And President Tinubu,
How long was this?
This was actually at Akpabio's birthday celebration in Abuja, where I gave the keynote speech. And I gave them 10 points that if they put in place, will change Nigeria. It's not difficult to make Nigeria work. That's the problem.
Mr. Agbakoba, 2027 is going to be another milestone, either we like it or not, if nothing changes.
It's not as difficult. Yes. Yes. Yes.
The merger, the coalition, and you were very frank, and you don't like the manner in which what happened in Delta PDP happened.
Sure. Sure. Sure.
But those who are saying that status quo will be retained if opposition does not get serious.
Sure. It's possible.
Looking at the crystal ball, what do you see for 2027?
Yes. I see a completely weakened opposition, which has started, unfortunately. If I have to be realistic, I don't see the opposition. I don't see it, because if the opposition wanted to win my heart, I mean, in Romania yesterday, there was a big debate as to whether a pro-Trump president will win. The reverse happened. A pro-European European president won because he engaged the people. I don't see the opposition engaging anybody except carpet crossing and defecting. So where's the policy? If you wanted to say, we are ready to be in government, where is the message? It's not coming across. That's the problem.
So if God can grant someone like ẹ̀gbọ́n tójú ẹ̀ yọbọ gbàs tójú yẹn ò dẹ̀ bọ̀ yìí, granted you a grace, you are on exile when you were fighting for this democracy. And now it is your turn. You said it, and Ọlọ́run dẹ̀ gbà fún ẹ. It is my turn. And God said, yes, go ahead. Àjójù ẹ̀múrẹ́pọn léegun ẹ̀gìn. Tégún bá ti jó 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 tó ti jó tó ti jó lájójù, kíní wóró ẹpọn ẹ̀ máa jáde. Àwa yìí la lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Àwọn tó ẹ kó rí ayé ká tó ń rí nǹkan mú tó jẹ́ yànmùyànmùyànmù, wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ torí ìkòkò ọbẹ̀ wọn lẹ jẹ́ fún wọn. Ìkòkò ọbẹ̀ lẹ jẹ́ fún wọn. Ìyá mi Muyinat kò ní bàjẹ́. Èwo lẹ ṣe? Ìyá tó fine. Ìyá tó fine. God bless you ma. Ẹ wò ó, ọ̀pọ̀ ọ̀rọ̀ kún àgbọ̀n. Ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé ṣé Nàìjíríà ṣáà poor? Ẹ gbọ́ nǹkan tí Dangote sọ mọ́. Mummy Muinat, ẹ gbọ́ nǹkan tí Dangote sọ. Mummy Muinat, ṣé ẹ ti ra sìmẹ́ǹtì lérí? Bàbá mi Wàsílì Jìnnà, ṣé ẹ ti ra sìmẹ́ǹtì lérí? Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti ra sìmẹ́ǹtì lérí? Ẹ gbọ́ nǹkan tí Dangote sọ. Lórí ₦1 yín, tí Dangote bá ta sìmẹ́ǹtì fún tó bá make ₦1, federal government ní 57 kọ́bọ̀ lé lórí. Lórí sìmẹ́ǹtì nìkan nìyẹn o. Àti ìsọ ti rice ẹ o. Àti ìsọ ti spaghetti ẹ o. Àti ìsọ ti indomie ẹ o. Àti ìsọ ti flour ẹ o. Ká tó wá bọ́ sórí epo ẹ o. Ká tó wá bọ́ sí orí òróró ẹ o. Mo lè máa kà wọ́n lọ ṣúgà ẹ o. Ṣé ẹ mọ̀ pé Nàìjíríà ò poor? Nàìjíríà ní human resources, natural resources, good men of honors, and on and on and on and on. But the leadership we lack. Àwọn kan ń bú Trump. Kí lẹ̀ ń bú Trump fún? He say he wants to make his people great again. Ó ní wọ́n ti yàn wọ́n jẹ for long. Ó dá aid dúró pé lọ́rọ́ aid wọn ẹ má rọ́rọ́. Tẹ́ bá máa gbákàmọ́ owó gbèsè tí Amẹ́ríkà jẹ, ẹ̀rù Ọlọ́run á bà yín. Is the most debtor in the world. Wọ́n dẹ̀ ń kówó yẹn, wọ́n fi ń ṣe, wọ́n fi ń ṣe, wọ́n fi ń ṣe padà. Ọlọ́run ò ṣe yẹn mọ́. Ẹ̀ wá ń bú. Kí lẹ̀ ń bú fún? Why can't we tamara and work for ourselves and be strong by ourselves? Ẹ bá gbọ́ nǹkan tí fídíò tí mo play lẹ́ẹ̀kan 23 years ago, máa yẹn ń defend Nàìjíríà. Ṣé ó lè jáde kó defend ìlú yẹn báyìí mọ́?
Lọ́sàn-án gangan, wọ́n gbé general, retired general, wọ́n ń tọrọ owó fún tán lọ fi bail ẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí níbi tí ìlú yẹn bàjẹ́ dé. Governor Sulu jáde, ń sun ẹkún ni. Ní àwọn ìlú kan ní òkè ọ̀yà ń bẹ̀ yẹn, wọ́n ti overrun ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo igbó wa pátápátá. Thank God for the life of ẹ̀gbọ́n ojú tó ọbọ̀ tí ò fọ́, forest guide. Ó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn aṣọ́gbó. Àwa fẹ́ ṣe àwọn aṣọ́gbó ń sìn. Ṣé àwọn aṣọ́gbó, ṣé wọn ní tún gbẹ̀bọ̀dẹ̀? Tẹ bá gbé aṣọ́gbó Fúlàní wá sí ilẹ̀ Yorùbá, devolution of power is the best way to go. Ẹ má fi nù wá àmọ́ jẹ, kò lè work. You see? Bàbá mi Wàsílì Jìnnàdó, I trust you. I trust you. Ìyá wa mú iná náà, àwọn kan ti ra, wọ́n ti ra cement. Bàbá wa Wàsílì Jìnnàdó tí wọ́n ti mathematics ẹ̀, wọ́n ti ẹ mọ̀ ipá wa ọ̀kàwé, wọ́n ti gbé jáde iye téèyàn máa jẹ́. Ẹ mọ̀, ó bítíbitì owó. We are so rich. Dangote nìkan nìyẹn o. BUA Cement sì wà ńbẹ̀ o. Dangote nìkan nìyẹn. Àwọn kan ní Nàìjíríà kì í san tax. Ẹ lọ jókòó, VAT wọn yẹn ń kọ́. Ògógóró tí ọmọ Yorùbá mú ń kọ́. Ògógóró iye àwọn ilé aṣẹ́wó tẹ́ lọ́hùn ní ń kọ́. Ẹ tọ́ọ̀dẹ̀gbà tó ń lọ lókè lọ́hùn. Ẹ má jẹ́ àdá o, ẹ má jẹ́ ká tanra wa jàre, ẹ má jẹ́ ká máa tanra wa. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Wọ́n á ẹ kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa jọ. So ẹ gbọ́, bàbá mi Wàsílì Jìnnàjù, ṣáà poor ni? Mummy mi náà, ṣé Nàìjíríà poor? Mummy Tọkọ, ṣé Nàìjíríà poor? Ẹ má jẹ́ ká ẹ má gbè mí. Ṣáà poor lóòótọ́? Ṣáà poor lóòótọ́? Tẹ́ ẹ bá rí ibi tí àwọn èèyàn mi ti ń ṣe party, ká gbọ́yàn jáde, àwọn ọyàn tó ti di pánrọbà, ká tún máa package ẹ̀. Ẹlòmíì jẹjẹjẹ, ó lọ di foam sí ìdí. Níbi tí ayé Yorùbá tó dáa dé, kí n má sọ̀kan tó party ni party. Àwọn èèyàn kan ṣe party ṣeṣeṣe, wọ́n tún fi lantern, wọ́n fi ń pín kíní party. Níbi táyé Yorùbá tó dáa dé, ká má sọ̀kan tó lantern gèlèrè. Wọ́n lè lọ fi owó school ọmọ wọn, wọ́n lè lọ fi gba aṣọ party. Ní mẹ́ńtà ṣẹ o. Kọ́ndẹ̀ jáde ńsìn, ọyàn tó ń gbé jáde yẹn, ká máa fi bá Tinubu sọ̀rọ̀ kó lè ráyè wo bẹ̀. Irọ́ ni kọ́ńkọ́ bẹ́ẹ̀ kán gbọ́yàn wọn jáde síta pálábá, ká ẹ jọ, ẹ ṣàánú wa. Obìnrin 50 something years of age, ó lọ gbé àgbésùn torí pé ó fẹ́ jẹ́ káwọn ọmọ òun jẹun tí wọ́n fi ṣe wà ní. Àwọn àgbàlagbà lérò náà nídìíkọ̀ tí gbogbo àwa tá a wà Nàìjíríà, àwa tá a wà l'abroad, tá a bá dá owó dúró, ẹ̀ mọye tá a remit sí Nàìjíríà lọ́dún yìí, ní ọdún tó kọjá yìí, ní nine point something billion, nine something something billion la remit. We are not poor. We are not poor. So sad. Bẹ́ẹ̀ ni mummy mi. Bẹ́ẹ̀ ni mummy ni mummy tó pẹ́. The country is rich. Bàbá mi Julius náà sọ yẹn. You can imagine. Everybody knew that country. Eh? Do you want to tell us in intellectuals ní America tí mo wà yìí, àwọn tó kàwé, we are the Yorùbá, we are the one of the most smartest people on earth. Mo rí fídíò kan, wọ́n rí agbárí àwọn archaeologists, wọ́n rí agbárí Yorùbá kan 14,000 years. Wọ́n rí agbárí Yorùbá 14,000. Níbo náà ń lọ?
14,000. So we are so, ṣé ti mineral resources lẹ fẹ́ sọ pé à ń rich nípa ẹ̀ ni? Ẹnìkan dẹ̀ wá láti Futa Jallon, ó dẹ̀ overrun wa just because they give us that. Abdulsalam Fúlàní yẹn, ó mọ̀ọ́mọ̀ fún wa ní constitution yẹn náà. Ìgbà tí Ọbásanjọ́ débẹ̀, bàbá mi Waziri Jinadu, constitution yẹn ò tí ì ready ńgbà yẹn náà, kò tí ì ready. Wọ́n dẹ̀ búra fún. Ó ṣe ń ké kánsìn, ó ní democracy yẹn ò dá o, democracy yẹn ò ṣe o. Ó dẹ̀ ńgbà tiẹ̀ o democracy yìí, but àánú mọ́ọ̀nì yóò ṣe èmi mọ́ọ̀nì tó pera ẹ̀ ní ojúyọbọ tí ò fọ́, àánú ẹ̀ ò ṣe èmi. Ó dìgbà tó bá ṣe nǹkan tí Ọlọ́run ní kó bá wa ṣe. Kí lọ́lọ́run ní kí ẹ̀gbọ́n mi ojú tó yọbọ tí ò fọ́ dànù, kí lọ́lọ́run ní kó bá wa ṣe? Nǹkan Ọlọ́run ní kó bá wa ṣe ni wípé kó devolve power, devolution of power, devolution of power. Ẹ̀gbọ́n ojúyọbọ tí ò fọ́ o, devolution of power lábẹ́rẹ́ lọ́wọ́ rẹ o, ẹ̀gbọ́n ojúyọbọ. Ìwọ àti Olisa Agbakoba lẹ́jọ́ ja ìjà yìí, a lè gbàgbé ẹjọ́ jàjà yìí ni. Kí ló wáá dé táwọn èèyàn báyìí pè ẹ́, ẹ̀gbọ́n ojúyọbọ? Òun ló sọ ní national television, ó lóun pè ẹ́, ó lóun tí ì pè òun padà. Ṣé ìgbéraga ni ká pè é báyìí ni? Ẹ́ ṣé òun gbéraga ni? Ẹ̀gbọ́n ojú tó yọbọ tí ò fọ́, ó dẹ̀ kì í ṣèèyàn bẹ́ẹ̀ o, torí àwọn èèyàn wọ́n ti ń fi ẹ́ ń bú mi, ò kì í ṣèèyàn bẹ́ẹ̀ o. Ẹ́.
Olóòlówó ju Ọ̀ṣun State lọ, ìyàwó ẹ̀ gan ni wọn ò ní ìdí owó Nàìjíríà. Ọmọ olódò dẹ, ọmọ olódò dẹ. Àbá jẹ́ kí n fò pẹ̀lú àwọn èèyàn tèmi jàre. Kí wọn bàbá mi Waziri Jinadu, ẹ ṣé, mo dúpẹ́. God bless you, sir. Màmá mi Muina, God bless you there. Oh yeah, we are rich honestly. Màmá mi, bàbá mi, mo kí bàbá yẹn kẹ́, ó tó yọ mẹ́ta kan. Màmá mi Debbie, God bless you, ma. Ojú ò ní ti gbogbo wa, ojú kì í ti ní alẹ́. Ẹni bá sọ wípé kó o kú sírìn àjò, òun ló ní dé bá ń lé o. Màmá mi Debbie, mo kí yín, ojú ò ní tì yín o. Ẹni bá sọ pé àwa ò ní dé, a ò ní bá ń lé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ nílùú ọba, tẹ́ ń gbìyànjú. They are wicked. Bẹ́ẹ̀ ni, wọ́n bu wọn ò dá àṣà, wọn ò dá mọ́mì mi, wọn ò dá. Àwọn tó bá sọ pé ká ṣiṣẹ́ forí olórí jẹ nílùú òyìnbó, kí gbogbo iṣan wa weak, torí pé téèyàn bá ṣiṣẹ́ tí ò bá jẹ́, wàhálà ńlá ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, orí olórí ò ní kórè iṣẹ́ ẹ̀. Ìwọ tó wà nílùú òyìnbó, ìwọ tó dẹ̀ ti fẹ́ padà sílé, fọkàn balẹ̀. Ẹ lọ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe ńlé. Ilé làbọ̀ sinmi oko. Ẹ lọ béèrè lọ́wọ́ Pastor Adélájà. Ilé làbọ̀ sinmi oko. Ojú ẹ̀ ti já ní Ukraine. Torí mo bẹ̀ wá o, ẹ má jẹ́ kí á gbàgbé ilé. Ẹ má dẹ̀ ta nǹkan yín fọ́mọ Ìgbò, ẹ má tà á fọ́mọ Haúsá. Wọ́n ti ń bá àwọn ọmọ wa sùn o, àwọn Fúlàní. Ẹ jọ̀ọ́, oúnjẹ tá a dẹ̀ ń jẹ, ẹ jẹ́ ká ṣọ́ra wa, ẹ jẹ́ ká ṣọ́ra wa, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Oúnjẹ tá à ń jẹ, ẹ̀yin ẹ á mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ jẹ́ ká ṣọ́ra wa. Oúnjẹ tá à ń jẹ, oúnjẹ tá à ń jẹ. Ẹ wòran. Mọ́mì mi náà, tẹ́ bá ti lọ sílé, mọ́mì mi Debbie, tẹ́ bá ti lọ sílé, ẹ jọ̀ọ́, ẹ má ra nǹkan lọ́wọ́ àwọn ará bíi mọ́. Ẹ má rà á lọ́wọ́ wọn mọ́.
Una dey see wetin dem dey do so.
Nǹkan fún àwọn èèyàn wa jẹ nìyí. Wọ́n ti pa wá tán.
So una dey see wetin dem dey do so.
Wọ́n ṣe ń fìbọn pa wá náà, fi kẹ́míkà pa wá.
But na im people una dey buy the shop.
Pineapple.
Una dey see am? Una dey see am?
Na so wetin dem dey do so. But na people na dey buy dey shop. See am. See am. Dem dey first dey put am for something first. Na dey see am.
Yorùbá ò lejú tó wọ̀nyí, ojú wa ò le bí eléyìí.
Take dey rub am. Na dey see am. So dem no even care. Dem dey put am. So una see am. See all of them. See am. See am. Dem dey use am take dey rub something first. Put am for their bucket wey una dey buy dey shop. So una dey see am. Dem no care o. Una come feel say e ripe. See am. Only God know wetin use am take dey do. Una dey see am.
Me za ka yi? Me za ka yi ne?
Una dey see am. Una see wetin una dey buy shop o.
Nǹkan lọ́jọ́ sí sniper, bàbá mi Wàsílì, sniper ló ń fún sí nǹkan yẹn, ó ń fún báyìí lójú àwọn èèyàn dẹ̀ máa rà ẹ lọ́ọ́ ra stockfish, ẹ ra poison, kidney failure everywhere in Nigeria. Kí náà tún pé kínní, heart failure àti oríṣiríṣi àìsàn kan kúlú yẹn just because of ọ̀lẹ́dẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ wa ọ̀lẹ. Ẹ̀yìnkùlé wa a ò lè fi gbin nǹkan mọ́, a ò fẹ́ ṣiṣẹ́. Mo kí yín o, ẹ̀yin tèmi, mò ń lọ lónìí. Ọ̀dúndún yìí ọmọ aṣọ dídẹ̀rùn, mo dẹ̀ máa padà wá o.
Una dey see wetin dem dey do so.
Ẹni bá ti sọ pé kí ẹ wá mi kó má wá, òjò tẹ́ni tí bá forí sàpáta, òjò náà lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́. Ó dàbọ̀.
There is no honourable member in the National Assembly as of today. Quote me anywhere, and I'm saying it publicly. Tó bá jẹ́ honourable member, even from this federal constituency, we have nine honourable members from Osun State. Kò sí honourable member kankan as of today látìgbà tí Tinubu ti débẹ̀ tó ní constituency project less than ₦1 billion. Ṣẹ̀rí tẹ́lẹ̀ kò pọ̀ tó yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni. There is no honourable member tó bá lọ sàbújá lónìí, bóyá wọ́n ṣe yọ subsidy táwọn governors wá ń rí more funds, làwọn senators and honourable members náà ní more funds. There is no honourable member in Nigeria today who has a constituency project of less than ₦1 billion. Quote me anywhere. So when you see an honourable member tẹ ránṣẹ́ tó bá ń ṣe nǹkan, ẹ má rò pé owó ọwọ́ ẹ̀ ló fi ń ṣe o. Ṣe rí President Bola Ahmed Tinubu, in his wisdom, wọ́n fẹ́ jẹ́ kí ayé kó káwọn èèyàn kó rọrùn fáwọn èèyàn bá a ṣe ní rọrùn dé náà lẹ́jìgbò. And you know what he did? He increased the allocation, the constituency project from honourable members. Tẹ́lẹ̀ tó bá wá látọ̀ṣun, honourable members from Osun, their constituency project before, constituency in capital, was less than 200 million. As of today, there is no honourable member from Osun State. Quote me, Ọlọ́run Honourable Wole Oke is now in our party. The party can make findings. There is no honourable member in Osun State who has a constituency project less than 1 point, less than ₦1 billion. Now, there is no senator of the Federal Republic of Nigeria tó ní constituency project less.